Been able to get excerpt of the lineup. I, she, will be the only female to perform. I'm hot.
Tá a bá ní ká sọ òótọ́, tá a ní purọ́, tá a dẹ̀ ní fi ìkan kún kan, ọpọ́n film industry ní Nàìjíríà ó ti sún kọjá ibi tá a ti ẹ̀rọ lọ́wọ́lọ́wọ́ báyìí. And mo rò wípé tá a bá ń gbóríyìn fún àwọn filmmakers wa ní Nàìjíríà, this woman, Fúnkẹ́ Akíndélé, is actually one of the very best tá a ní ní Nàìjíríà, one of the very best filmmakers in Nigeria. I don't know how correct I would be tí n bá ní she's even the biggest filmmaker in Nigeria. Funke Akindele deserves accolades. Funke Akindele deserves commendations. Funke Akindele deserves applause látọ̀dọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà because she's making us proud. Funke Akindele ń ṣe dáadáa gan. Mo wo fíìmù She Must Be Obeyed from the stable of Sin One Productions, ìyẹn Funke Akindele. I must be sincere in all ramifications. Kò sí criteria tó fi ń score film tí wọ́n lè fi score She Must Be Obeyed tí fíìmù yẹn ò ní pass. It was indeed a very great attempt látọwọ́ Fúnkẹ́ Akíndélé. Well, this is not the first time. Gbogbo wa la wo Jenifa, a wo Jenifa's Diary, a wo Ọmọ Ghetto, a wo Ọmọ Ghetto the Saga, a wo Battle on Buka Street. Then this, She Must Be Obeyed. Well, I just want to say a few things nípa fíìmù yẹn because ó catch attention mi. Talking of story, storyline yẹn ó bad because it's actually what is going on among our celebrities: fake life, bully, greed. The story is about a musical act tó wá jẹ́ obìnrin, Ṣìyànbọ́lá. Short form Ṣìyànbọ́lá yẹn ni wọ́n fi ń pè ní She. Nínú àwọn obìnrin tí wọ́n jẹ́ olórin nínú fíìmù yẹn, she actually ranks very high, but problem ẹ̀ ni wípé she does not want any other person to exist. She only wants everything to be about her. Èmi nìkan, èmi nìkan ṣá, àfèmi, àfèmi, àfèmi. Ìgbésí ayé aláìṣòótọ́, fake life ló ń gbé. Ẹni tí ò tó nǹkan báyìí ṣùgbọ́n tó fẹ́ káwọn èèyàn máa rò wípé òun jù bẹ́ẹ̀ lọ. Kò ní ṣoore táwọn èèyàn ò ní mọ̀ nípa ẹ̀. Oore tó bá máa ṣe á jẹ́ oore tó jẹ́ ìwé ìròyìn á gbé, social media á gbé, so á lè máa trend lórí gbogbo social media, lórí gbogbo blogs, kán lè máa pè léèyàn gidi. Ìlara tún wá wà fún, kò fẹ́ kẹ́ni other person exist. Abatẹnijẹ́ lórí social media tún ni tá a mọ̀ sí bully. Òun nìkan á ní tó account bíi márùn-ún sí mẹ́fà tó jẹ́ òun ló ń operate ẹ̀, ṣùgbọ́n táwọn èèyàn ò mọ̀. Ó ní account kan tó fi máa ń make bad comments nípa àwọn èèyàn lórí social media, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ wípé òun gangan ló wà behind ẹ̀. Ó ní another phone tó wà dedicated to wípé kó máa fi bully àwọn èèyàn, kó máa fi gbé àwọn èèyàn ṣubú. Tó bá ti post nǹkan nípa àwọn èèyàn, gbogbo social media, wọ́n á bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ káàkiri, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbá ọtí, ṣùgbọ́n kò ń fẹ́ kí nǹkan burúkú kankan kó ṣe òun. So that is the storyline n tó ń ṣẹlẹ̀ ní fake life àwọn celebrity wa ní Nàìjíríà. Òun gangan ló ń try láti portray nínú fíìmù yẹn. Most of these celebrities, wọ́n ra lé 250 million kan, wọ́n kọ́lé 500 million kan, ilé 1.5 billion kan. Meanwhile, àwọn domestic staff wọn, wọ́n dẹ̀ ń suffer. Wọ́n jẹ àwọn staff wọn lówó oṣù bí oṣù méjì, mẹ́ta. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ nípa àwọn celebrity Nàìjíríà, òun ni Fúnkẹ́ Akíndélé portray nínú movie yẹn. So the storyline is actually a very good one. Now, talking about attraction and glamour, fíìmù yẹn gbọ́dọ̀ gba pass mark because the film is full of attraction, especially the opening scene níbi tí Ṣìyànbọ́lá àti Tito tí wọ́n ti perform ní musical concert kan tí wọ́n fẹ́ fún wọn l'award, tó jẹ́ at the end of the day, Tito ni wọ́n fún. Gbogbo musical concert tí wọ́n portray nínú fíìmù yẹn, exactly bó ṣe máa ń rí gan-an ni wọ́n ṣe ṣe. So ó wà catchy gan. Gbogbo nǹkan tá a máa ń rí lórí stage táwọn big artists yìí tí wọ́n ti ń perform, gbogbo ẹ̀ pátá ni ó wà nínú fíìmù yẹn. Wọn ò dẹ̀ improvise. And there are some characters nínú fíìmù yẹn tí wọ́n rí lè jẹ́ kí attraction yẹn kó tún make sense gan. There is this character called Cisco. It was Aka Nnani that played that role. Cisco, ó máa ṣe bí obìnrin, òun ni manager Ṣìyànbọ́lá. Lizzy J, ọmọ Ìbàdàn, òun náà tún try gan nínú fíìmù yẹn. Lára kan tó jẹ́ kí fíìmù yẹn kó wà attractive táwọn èèyàn fi like ẹ̀, particularly èmi o, mo so like character Cisco yẹn àti Ṣìyànbọ́lá fúnra ẹ̀ pẹ̀lú Lizzy J, ọmọ Ìbàdàn, one of the domestic staff Ṣìyànbọ́lá. Now, talking about acting, àwọn actors yẹn, in fact, mwah, I give it to all of them. Mi ò rí kankan nínú àwọn actors tí wọ́n kópa nínú fíìmù yẹn tí wọn ò ṣe dáadáa. Ṣé Fúnkẹ́ Akíndélé Ṣìyàn Bọ́lá fúnra ẹ̀ lẹ́fẹ́ sọ ni, àbí Rachel Okonkwo, àbí Nancy Isime, àbí Lateef Adédìméjì, Lizzy J ọmọ Ìbàdàn, àti Guy Aka Nnani tó play role Cisco yẹn? All of them played their roles very well, and to be sincere, it was a fantastic movie. Now let's talk about cinematography. The cameraman actually tried. Wọ́n ṣe dáadáa gan-an ni tí kò ń ṣe kékeré, because lighting ni, camera angle ni, gbogbo shots oríṣiríṣi èyí tí èèyàn lè rí nínú movie tó máa jẹ́ kó wùyàn wò, gbogbo ẹ̀ pátá ló kúnnú fíìmù yẹn. So the cameraman actually tried. Àwọn tí wọ́n handle lights náà, àwọn tí wọ́n handle sound, gbogbo wọn, wọ́n try gan. Iṣẹ́ gidi ni wọ́n ṣe. And apart from all this, the film was nicely and professionally edited. Now, the directing aspects of the film, Funke Akindele àti JJC Skills ni wọ́n directed. And if truth must be told, kò sí bí èèyàn tún ṣe lè direct film tó tún lè jù báyẹn lọ, because èmi o, maybe somebody else noticed, ṣùgbọ́n mi ò notice any flop nínú direction yẹn. Gbogbo àwọn concerts tó wà nínú fíìmù yẹn, àwọn musical concerts yẹn, in fact, wàá rò pé orí stage Tiwa Savage ló wà ní, tàbí pé Tiwa Savage ló ń perform tó wá ń wò. Apart from the concert scenes, there was one accident scene nínú fíìmù yẹn. It was very well shot, that accident scene. In fact, at a point mo fẹ́ ju fóònù mi nù pé yé, mo ti gbàgbé pé fíìmù ni mò ń wò. The accident scene was perfect. Then the fight scene, ibi tí Lateef Adédìméjì àti nínú àwọn boys tí Ṣìyànbọ́lá tó máa ń rán káàkiri, ibi tí wọ́n ti ń jà, wọ́n yabẹ̀ yẹn dáadáa gan. There was another scene tí Ṣìyànbọ́lá fúnra ẹ̀ àti former aide Victoria tí wọ́n ti ń jà nínú studio. That was also very well shot. So overall, film yẹn, it's a very nice one, and I think we all have to commend Funke Akindele. Eléyìí ti jẹ́ ká mọ̀ wípé kò sí nǹkan tí ọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. Funke Akindele ṣe dáadáa gan nínú fíìmù yẹn, and season one fíìmù yẹn ló sì jáde. I'm actually on the lookout for the season two.
Everything I am today, the money, the power, respect I have, I did it by doing everything. I'm winning the Artist of the Year.
And the winner is. You wish!
In the history of Nigerian music industry, this is the first time a lady is winning the Artist of the Year. Stupid girl is trending on Twitter. Tito, if you are listening, congratulations, darling.
How can they say I slept with someone to get this award?
We're celebrities, we shouldn't be doing this.
I'm hot.
I want to be the only winning female artist in Nigeria.
Say obrigado.
I want to be trending forever.